Èmi ọmọ ghetto.
Liam ọmọ
Mo ti dájí lo mọ́tò.
Kú ọjọ́ ìbí èní.
My grace na auto, automatic.
Wàá ṣe Ọ̀pọ̀lọpọ̀. Liam ọmọ Mohbad, kú ọjọ́ ìbí èní, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, wàá fọwọ́ páwú, wàá fèrìgì jobì. Ayé tí ẹṣin ò jẹ, ìrù díẹ̀ á jẹ́. Àwa ò ní bá wọn pẹ̀lú ọ̀bọ jáwùrà. O ò kì í ṣẹni èpè. Àwọn tó ń ṣépè fún ẹ lórí ayélujára, ìwọ kọ́ náà ń ṣépè fún. Bẹ́ẹ̀ ni, torí pé ẹlẹ́dàá ẹ ó kọ èpè. Gbogbo àwọn tó ń ṣépè fún Liam lórí ayélujára, àìmọ̀kan ló ń ṣe wọ́n. Bẹ́ẹ̀ sì ni ìkà kò jẹ́ sọmọ tiẹ̀ bẹ́ẹ̀. Ọmọ ọlọ́mọ náà máa rán níṣẹ́ dé tòrutòru. Ó mà ṣe o. Ọmọ Liam yìí kò mọ nǹkan kan. Ẹ dúná, kí ni nǹkan tó mọ̀, kí ni nǹkan tó mọ̀ lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ bí bàbá ẹ̀ ṣe kú? Ẹ dúná, ṣó mọ̀ ni bóyá Mohbad, bóyá òun ni bàbá ẹ̀ àbí kì í ṣe òun ni bàbá ẹ̀? Ǹjẹ́ ọmọ mọ̀? Kò mọ nǹkan kan. Ọmọ yẹn innocent ni. Wáì táwọn kan wá ń ṣépè fọmọ yẹn? Gbogbo èpè tán ṣẹ́ fún ẹ, àdúrà ní fún ẹ. Fine. Gbogbo àwọn tó dẹ̀ ń ṣerú nǹkan báyìí, ara abiyamọ náà ló ta wọ́n. Ṣùgbọ́n ara abiyamọ tó ta wọ́n, ó ti ta wọ́n sódì. Ah, ẹ ti wọnú family oní family jù débi wípé ẹ wá ń ṣépè fún Liam. Tá a bá sì ní ká wò ó, gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí pé kì í ṣe Mohbad ló ní Liam, báwo lèmi àti ìwọ ṣe mọ̀ 100% wípé kì í ṣe Mohbad ló ní Liam? Nítorí wípé èmi àti ìwọ ò sí ń bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń ṣépè fún Liam, nǹkan tó ti mú yín tẹ́ ti ń ṣépè fún ọmọ yẹn, ẹ ń jẹ́ kó máa yé wa wípé ẹ wà ń bẹ̀ nígbà tí Wùmí tó lọ yan àlè nìyẹn. Gbogbo ẹ̀yin tẹ́ ń dájọ́ lórí ayélujára yìí, nǹkan tẹ́ ń jẹ́ kó máa yé wa ni wípé gbogbo ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ nínú ilé àwọn Mohbad àti Wùmí, ojú yín ló ṣe. Bẹ́ẹ̀ ṣe ń ṣe lórí Facebook nìyẹn. Ẹ ń jẹ́ kó máa yé wa wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé wọn, ẹ wà ń bẹ̀, ó ń ṣẹlẹ̀ lójú yín. Tẹ́ tún ṣépè fún ọmọ yẹn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Báwo lẹ ṣe mọ̀ confirm wípé kì í ṣe Mohbad ló lọ́mọ? Ẹ lè fi gbogbo ẹnu sọ, ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń dájọ́, tẹ́ ń ṣépè fún Liam yìí, ẹ ti ń fi gbogbo ẹnu sọ wípé kì í ṣe Mohbad ló lọ́mọ. Kí ni proof yín? Ẹ jẹ́ ká máa fi ọpọlọ, ẹ jẹ́ ká máa fi dá sọ̀rọ̀. Ohun tí ò bá ti ń sojú wa, ẹ má jẹ́ ká máa sọ bí ẹni pé ó ṣẹlẹ̀ lójú wa. Ṣé Mohbad ló sọ fún yín wípé Liam ò kì í ṣe ọmọ òun ni? Báwo lẹ ṣe mọ̀ 100% wípé kì í ṣe Mohbad ló ní Liam? Ó yẹ kẹ́ wà láàrin méjì báyìí ni, ó yẹ kẹ́ fi ṣe 50-50. Tẹ́ ẹ bá fi ṣe 50-50 ni, ẹ ní máa ṣépè fọmọ yẹn tẹ́ ẹ bá kàn guess, torí pé ẹ ò sí ń bẹ̀. Tòótọ́, tá a bá ní ká wo nǹkan tí àwọn tó wà lórí ayélujára káàkiri tí wọ́n ń ṣépè fún Liam yìí, tá a bá wo nǹkan tó ń jà fún, ìyẹn nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ Wùmí wípé kó lọ ṣe, ìyẹn DNA, ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀, ìyẹn ti Liam. Tá a bá ní ká wo nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ Wùmí yìí, nǹkan gidi ni. Àwọn tó dẹ̀ ń béèrè ẹ̀ yìí, ara abiyamọ ló ta wọ́n. Ṣùgbọ́n nǹkan táwọn wá ṣe tí ò yẹ kán ṣe, Liam tí wọ́n ń ṣépè fún yẹn ló ń dùn èmi. Mi ò sọ wípé nǹkan tí wọ́n ń béèrè lọ́wọ́ Wùmí ò dáa, fine. Wùmí gbọ́dọ̀ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀ yẹn láti fi confirm bóyá Mohbad ló lọ́mọ, fine. Tẹ́ bá wá dá sí, tẹ́ wá dá sí, tí ò bá wá lọ ṣe àbí tó ṣorí kunkun tí ò ṣe, ìyẹn ò wá ní kẹ́ ẹ wá máa ṣépè fún Liam yẹn.
Nítorí wípé èmi àti ìwọ ò lè fi gbogbo ẹnu sọ 100% wípé kì í ṣe Mohbad ló lọ́mọ. Tẹ́ ẹ bá wá sọ pé kì í ṣe Mohbad ló lọ́mọ, tó bá wá lọ jẹ́ Mohbad ló lọ́mọ ńkọ́? Ẹ wá ń ṣépè fún orí aláìṣẹ̀. Ah, ẹ jẹ́ ronú. Tá a bá ní ká wo nǹkan tó ń béèrè yìí, nǹkan gidi ni, ṣùgbọ́n ọ̀nà tó ń gbà béèrè ẹ̀ yìí, wọ́n lè béèrè ẹ̀ lọ́wọ́ ẹ̀, ṣùgbọ́n kò yẹ kí wọ́n máa fi ṣépè fún ọmọ ìyẹn, ọmọ Liam yẹn, torí pé kò sí nǹkan tó kan Liam ń bẹ̀. Tòótọ́, ikú Mohbad ó ká ọ̀pọ̀lọpọ̀ lára. Bí ikú yẹn ṣe wá, ó ká ọ̀pọ̀lọpọ̀ lára. Tá a bá ní ká wò, ṣé Mohbad nìkan lọmọ tó kọ́kọ́ máa kú ní Nàìjíríà ni? Ṣé Mohbad nìkan ni star tó kọ́kọ́ máa kú ní Nàìjíríà ni? Capital no. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní tá a bá ní ká wò, ikú tiẹ̀ yìí ó yàtọ̀, ó nítumọ̀ fẹ́ni tó bá lójú inú. Òun ni àwọn tó wà lórí Facebook ṣe dìde. Tẹ́ ẹ bá tiẹ̀ wá fẹ́ dìde, tẹ́ ẹ fẹ́ wá ìdájọ́ òdodo fún Mohbad, ó yẹ kẹ́ ẹ yọ tọmọ yẹn sọ́tọ̀, torí wípé ó wà innocent, ó wẹ̀, ó yán kànkàn. Ẹ lè máa bá yẹ ẹ̀ fa nǹkan tẹ́ ẹ bá ń bá yà fà, confam. Kò sí nǹkan tó kan ọmọ ń bẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe léyìí, ẹ̀yin náà ẹ bímọ tiyín. A ní kẹ́ ẹ má béèrè ohun tẹ́ ń béèrè lọ́wọ́ Wùmí, tòótọ́ ni, nítorí pé gbogbo nǹkan tó ń lọ lórí ayélujára yìí, bẹ́ẹ̀ ni lórí ọ̀rọ̀ ikú Mohbad yìí, àwọn tó dẹ̀ tún wá ń sọ wípé kí Wùmí lọ ṣe àyẹ̀wò ẹ̀jẹ̀, ìyẹn ti Liam, wọ́n tún fi ń ran Wùmí lọ́wọ́ ni, nítorí pé Wùmí gan ó dàbí pé kò understand. Ẹ̀yin ti gbàgbé wípé ibi tẹ́nu dé, ẹsẹ̀ ò débẹ̀. Gbogbo bó ṣe ń pe ọmọ yìí lọ́mọ àlè lórí Facebook yìí, gbogbo àwọn fídíò tó ń ṣe fún, àwọn ọ̀rọ̀ tó ń sọ, ṣe rò pé Facebook máa delete ẹ̀ ni? Ó máa wà ń bẹ̀ for life. Ṣẹ́yìn rò pé ọmọ Liam yẹn bó ṣe máa wà ní kékeré nìyẹn? Ọmọ kékeré ní òun làgbà lọ́la, òun náà máa dàgbà lọ́la. Ṣẹ́yìn ò rí pé gbogbo nǹkan tó wà lórí Facebook tí wọ́n ń sọ nípa ẹ̀ pé kì í ṣe Mohbad ló ní bàbá ẹ̀, ṣẹ́yìn ò mọ̀ pé tọmọ yẹn bá dàgbà, ó máa rí gbogbo ẹ̀ lórí ayélujára ni? Òun làwọn èèyàn ṣe ń jáde náà, ṣe ń sọ fún Wùmí wípé lọ fọ ọmọ ẹ mọ́, lọ wẹ ìyẹn, lọ wẹ Liam, lọ wẹ̀ mọ́. Kí ló fẹ́ fi wẹ̀ mọ́? Lọ ṣe DNA fún Liam so that wàá lè wẹ̀ mọ́, nítorí èní kọ́, nítorí ọ̀la ni. Nítorí wípé tó bá di ọ̀la, wọ́n á pè lọ́mọ àlè. Ṣùgbọ́n tí wọ́n bá ti wẹ̀ mọ́ lénìí, irú ẹ̀ ò ní ṣẹlẹ̀. Òun ni ariwo tí àwọn abiyamọ tó wà lórí Facebook, òun lẹ́yìn ariwo tí wọ́n ń pa, àti wípé pápánbarì wọ́n á lè mọ̀ wípé bóyá Mohbad ló lọ́mọ àbí kì í ṣòun ló lọ́mọ, because lórí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ayélujára yìí, tó bá wá jẹ́ wípé Wùmí lọ ṣe ni, gbogbo orú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀. Gbogbo àwọn abiyamọ tí wọ́n ń pariwo lórí ayélujára, lórí Facebook, lórí TikTok, nípa ọ̀rọ̀ Liam, nípa ọ̀rọ̀ Mohbad, nípa pé kí Wùmí lọ ṣe DNA, ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀ Liam, tí Wùmí náà ń ṣe ẹ tí understand, tí Wùmí náà ń sọ, tí Wùmí náà ń ṣe, nítorí wípé tó bá di ọ̀la ọ̀la, wọ́n máa pe Liam, wọ́n á pè lọ́mọ àlè. Ọ̀rọ̀ Wùmí á wá dàbí ẹni tán ní kó ṣe tó tó lóun ò ṣe tó, á wá padà ṣe tó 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 lọ́la. Wùmí, Wùmí, èmi ò ṣaláì, èmi ò support ẹ pé kó má lọ ṣe DNA, ìyẹn àyẹ̀wò ẹ̀jẹ̀ Liam. No, mi ò support ẹ. Tòótọ́ náà, mi ò sọ wípé bóyá Mohbad ló bí Liam o, bóyá kì í ṣe Mohbad ló bí Liam o, mi ò lè sọ yẹn nítorí pé mi ò mọ̀ ń pa ẹ̀, mi ò sí ń bẹ̀. Ẹ wá ń ṣépè fún ọmọ kékeré, no, ó ti pọ̀ jù, ẹ ti wọnú family yẹn jù. Tòótọ́, à ń fẹ́ ìdájọ́ òdodo fún ọmọ ẹ Mohbad yẹn. Ìyẹn ò wá ní pé ká máa torí ẹ̀ ká wá máa ní ká máa wá ọ̀tá láàrin ara wa. Tẹ bá rí lórí ayélujára lórí ọ̀rọ̀ Mohbad yìí sìn, àwọn kan àti àwọn kan ti di ọ̀tá lórí ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ family oní family. A mọ̀ pé ara abiyamọ ló ká wa. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́ díẹ̀díẹ̀. Liam, lẹ́ẹ̀kan sí i, wàá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé ẹ̀ lágbára ṣẹ̀dá. Ayé tí bàbá ẹ̀ ò jẹ, ìyẹn Mohbad, Ìwọ Liam, wàá jẹ ju bẹ́ẹ̀ lọ, ọwọ́ ọ̀tá ò ní ká ẹ. Gbogbo èpè tí wọ́n ń ṣẹ́ fún ẹ lórí ayélujára, àdúrà ní fún ẹ lágbára aṣẹ̀dá. Liam, ó ti ṣọdún eléyìí náà, wàá tún ṣe ẹ̀mí igba ọdún ọdún kan ni o. Ẹ̀yin ìyá wa, ẹ̀yin bàbá wa, ẹ bá wa share ètò yìí, ẹ jẹ́ ká celebrate ọmọ yìí. Ó tó ẹni tó ń celebrate. Ẹ bá wa share ètò yìí,